Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
5-3.
Láíláí.
5-3. Ah. 5-3.
Abẹnugọ́lé ẹ̀ mọ́ tẹ́ ẹ ṣe.
This is the fight between the executive and
Láyé ẹ má fọ́ o.
5-6. Mo gbé.
Hey.
No go serve. Wetin be score? 6-6.
6
Na me serve.
6 6 7 6.
8-6.
You go quick sabi this game.
17-8.
9 17 8. Okay.
8-9. Me, yes, you are
Speaker máa tiẹ̀ tó try ju professional gan lọ.
Irọ́ ni.
9 0.
Yeah.
Oya.
Finish up.
4-9.
Alájí ló máa ṣe ṣọ́ọ̀bù ló fi ẹ̀ báyìí. Yes.
3-9.
Alájí ẹ wá gbé fún speaker.
4-9.
4 9 4 9.
5-9.
Alájí.
5-9.
5 9. 5 9.
No go out.
59.
9-6.
School ni ò dá o. School dá o.
9-6. 9-7. Na win. 9-8.
No, no back, no ball, no back.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.